Yeah, mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ̀ ń gbọ́ mi nílé lóko lẹ́yìn odi, most especially my people from Ondo State. As usual, I am Ọmọlúkà. Mo fẹ́ sáré sọ̀rọ̀ lórí ìwà tí àwọn olóṣèlú ní tí wọ́n fojú àwa mẹ̀kúnnù, tí wọ́n fojú àwa aráàlú, tí wọ́n fojú wa rí. I will keep on telling you people that no politician in this Nigeria can boldly tell you that he loves you more than their own life or even more than their own children. Kò sólóṣèlú tó nífẹ̀ẹ́ yín, wọ́n ń tàn yín ni. Ẹ wá wo ohun tó ń ṣẹlẹ̀ l'Ondo State. Mr. Akeredolu, ẹ nífẹ̀ẹ́ aráàlú. Ẹ yéé fi ọ̀rọ̀ Ondo State, ẹ má fọ̀rọ̀ wa, ẹ má fi play game. Ẹ má fọ̀rọ̀ Ondo State, ẹ má fi play politics. Mr. Governor, this is a very good advice for you. Go and resign and take care of your good health. Ẹ lọ resign kẹ́ take care health yín, Mr. Governor. I am one of your diehard fans. I love you, but mi ò lè love yín ju Ondo State lọ, because Ondo State people, we are more than 7 millions in number. A lè torí ẹ̀yin nìkan ká dẹ̀ kó gbogbo Ondo State sínú wàhálà. Tó bá sáfẹ́rẹ́ ara ò kì í ṣòkúta. Tá àárẹ̀ bá dé, kò yẹ kí àárẹ̀ yín, kò yẹ kó fa ìfàsẹ́yìn bá Ondo State. I was moving, èmi máa ń rìn dáadáa l'Ondo State yìí, mo ń rìn, iṣẹ́ táwa gbà ní. Ondo State was far back behind, no development in Ondo State. Gbogbo nǹkan tó yẹ kẹ́ ẹ gbé gbọ́ nítorí àárẹ̀ tó ń ṣe yín, ẹ lè ṣe é. Ńgbà tẹ́ ẹ tún jàjà, you were away for more than 3 months, ẹ tún jàjà padà wálé. Ṣe lẹ lo gbogbo ẹkọ, ẹ fi gbogbo ẹ̀rú wa lójú kán má sọ pé ẹ lọ, pé ẹ padà, ẹ padà dé, ẹ announce fún gbogbo ayé pé ẹ ti dé. Nobody see you. Àárín yín, àmọ́ whereabout yín. Look at the whole Ondo State. Kò sọ́nà, kò síṣẹ́, kò tiẹ̀ sí kankan tó ń go on tó fi máa tá fi máa ní feelings pé there is government in Ondo State. Akeredolu, but your son, ó ń jayé bó ṣe wù, ó ń ra property bó ṣe wù, ó ń dára bó ṣe wù. Kò sí tó burú nínú ẹ̀mí, ò sọ pé ó burú, ṣùgbọ́n ẹ má fi ọ̀rọ̀ Ondo State, ẹ má fọ̀rọ̀ wa play politics. If you know you can no longer, ẹ̀mí ẹ̀ tiẹ̀ ò gbé tí ìbá tiẹ̀ ṣe pé ẹ̀yin olóṣèlú Nàìjíríà, pé ayé yín ti bàjẹ́, pé ìṣẹ̀dá gbogbo àwa ọmọ mẹ̀kúnnù ó máa dá fún gbogbo yín. Ẹ mọ bọ́ health yín ṣe rí, and yet you refuse to resign. You refuse to resign wípé ókè o, mo fẹ́ lọ tọ́jú ẹ̀mí mi. Tí ìbá ṣe pé burú léèyàn ni, kówó jẹ sáà dé, kẹ́ ẹ sì pàpà máa láṣẹ, kẹ́ ẹ lè sọ pé oye báyìí ni mo fẹ́, oye báyìí ni mo fẹ́. What does it take you kẹ́ ẹ resign pé mi ò ṣe mọ́, kẹ́ ẹ dẹ̀ báyìí ní ẹni tó bá máa take over, even if it is your deputy or whoever it is tó bá máa take over, kẹ́ ẹ dẹ̀ bá reach agreement, owó mi ò máa máa gbà o, but ìwọ máa bá jọba ẹ lọ? Kí ló burú nínú ẹ̀? Ṣùgbọ́n torí pé ìkà tó wà nínú gbogbo yín pátápátá ló ṣe kọ̀, Mr. Akeredolu, tẹ̀ ṣe fẹ́ resign láti lè jẹ́ kí everything lọ. Over 6 months now, àti ẹ̀ rí traces yín, Mr. Governor, àrí traces yín àti ẹ̀mọ́ bẹ́ẹ̀ ṣe rìn. Mi gbàdúrà ikú fún yín torí èmi náà fẹ́ dàgbà, ṣùgbọ́n ẹ lè torí health yín kẹ́ kó Ondo State sí wàhálà. Mo lọ sí Èkó, mo lọ sí Ogun State. I was in Ogun State. Mo move round all the Ogun State. Mo rìn, mo dé Jẹ̀bú. Mo kúrò ní Ogun State, mo wá sọ̀yọ́ State. Mo rìn Ọ̀yọ́ State níwọ̀n bá tágbára mi gbé. Mo wá sọ̀ṣun. Ọ̀ṣun State, ọmọ àná lẹ́gbẹ̀ẹ́ wa. Ondo State is 1976 state. Ọ̀yọ́ State, Ọ̀ṣun State, ọmọ àná nílẹ̀gbẹ́ Ondo State. 1991 or 96 ni wọ́n create Ọ̀ṣun State. Ẹ lọ sọ́ṣun State, kẹ́ ẹ lọ wo àwọn developmental project tó wà ńbẹ̀ tí wọ́n ń ṣe. Bá a ṣe bá ti pariwo pé wọn ò ṣiṣẹ́ tó, síbẹ̀ wọ́n rí traces government nínú ìjọba wọn. Mo lọ bẹ̀, mo fojú mi rí. I was in Òṣogbo, mo fojú mi rí àìmọye overhead bridges tán ti ṣe, sky over, bí bá ṣe pé sky over tán ṣe tí mọ́tò ń gbá òkè tán ti ṣe dà sọ́ṣogbo, ó lọ rẹpẹtẹ. Ondo State, a state that has been created since 1976, you cannot boast of only single one. Ẹyọ kan tẹ́ ṣe fún wa tẹ́lẹ̀ ṣe sọ́rẹ̀ gan rádaràdá lẹ ṣe síbẹ̀. Mr. Governor, Ondo State ń rẹ̀yìn.
Tá a bá ń bá àwọn ará àtajà pé wọ́n ń fa ìfàsẹ́yìn bá ìran ọmọ Yorùbá, we must talk to ourselves as well. Àwa tá a wà nulẹ̀, ẹ fa ìfàsẹ́yìn bá Ondo State. Mr Governor, ẹ resign, kẹ́ lọ tọ́jú ara yín, kẹ́ tọ́jú life yín. Tí ọmọ yín bá ní interest láti ṣòṣèlú, láti contest for anything, let him come and build himself, kó dẹ̀ wá contest. Táwọn èèyàn bá dìfẹ́, wọ́n á dìbò fún. Ẹ má fi wá play game mọ́ sà. Mr. Akeredolu, we love you, but your health and your life kò supersede all the citizens of Ondo State. So we are begging on you, ẹ lọ resign, kẹ́ ẹ yọ̀ǹda ààyè yẹn kó Ondo State gan lè feel pé a níjọba tó ń tẹ̀síwájú. Ọjọ́ tó ti dìbò fún yín ní second term yín tẹ́ ti wọlé, ọjọ́ yẹn láti gbúròó yín mọ́. Ever since then, over 2 years now, a ò tiẹ̀ fi anything benefit lára yín, a gbádùn yín. Your Excellency, this is an advice, kì í ṣe ìjà. Bẹ́ẹ̀ mi ṣe máa ń tí bá ti ń sọ̀rọ̀ tó ń ta mí lára, ó máa ń dàbẹ́ ni pé mò ń bínú, pé mò ń jà ni. I will keep on telling my people all over the world that I love you, Akeredolu. Mo like ìwà yín, ṣùgbọ́n mi ò ní fẹ́ràn yín ju Ondo State lọ. Thank you, my people. Ẹ rí i pé pín program, ẹ share ẹ. Mo bẹ̀ yín, ẹ share ẹ, ẹ jẹ́ kó dọ́dọ̀ Akeredolu. A jọ l'Ondo State ni o. Ẹ lè débẹ̀ ṣáájú mi, but ìyẹn ò indicate pé ẹ ní jù mí lọ. We own Ondo State together. Gbogbo wa pátápátá la jọ ní. We voted for you to govern us. When you are not available, let other people take over and govern. Segobe, ẹ ṣé.